Hallelujah. Ọlọ́run ìrànlọ́wọ́, a gbé ọ ga, a yìn ọ́ nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A dá gbogbo ọlá, ògo, ìyìn àti agbára padà sọ́dọ̀ rẹ, kò sẹ́ni tó dàbí rẹ. Ìwọ náà ni lánàá, lónìí àti títí ayérayé àìnípẹ̀kun. Ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ògo ni forúkọ rẹ o. A dúpẹ́ fún ọjọ́ òní, ọjọ́ kẹjọ àdúrà yìí. A yìn ọ́ nítorí pé àánú rẹ pọ̀ sí. Ògo ni forúkọ rẹ o. Ọlọ́run, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ìjí àlàáfíà àti òdodo tí ìwọ ọ̀run jí wa sí. A dúpẹ́ nítorí pé ìwọ ọ̀run ṣàtìlẹ́yìn wa, ò dójú tì wá rí, bẹ́ẹ̀ ló fi ìgbà kan kọ̀dí àìmọ́ ṣe sí wa. Orúkọ Jésù, tẹ́wọ́ gba ìyìn wa o. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí. Ọ̀nà yòówù ká gbà ká ti fi ṣẹ̀ ọ́. Orúkọ Jésù, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀mí mímọ́ rẹ lónìí, má jẹ́ ó dágbére fún wa, má jẹ́ ó fi wá sílẹ̀, máa bá wa lọ. Jésù, kó ṣàtìlẹ́yìn wa. Gbọ́ ìwọ ìṣẹ̀dá níbi gbogbo tó ti ń gbóhùn mi lónìí, lórúkọ Jésù, orí rẹ ò ní burú. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ẹnu èmi àti rẹ ò ní kan. Lórúkọ Jésù, gbọ́ àṣẹ Olódùmarè, ìrọ̀rùn ni wàá fi ṣọdún yìí. Lórúkọ Jésù, títí tá ó fi parí ọdún yìí, omijé ìkorò ò ní bọ́ lójú rẹ. Lórúkọ Jésù, mo súre fún ọ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Lé gbogbo ilé tó kù kọ́dún yìí ó parí. Lórúkọ Jésù, atẹ́gùn ibi ò ní fẹ́ lù ọ́. Lórúkọ Jésù, ogun ìdágìrì, ìbànújẹ́ kò ní ṣẹlẹ̀ sí ọ. Lórúkọ Jésù, lé tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà, ayé ò ní rí ọ gbéṣe. Lé tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, etí rẹ ò ní gbọ́ ibi. Lé tó kù kọ́dún yìí ó parí, ibi ò ní yanu ilé rẹ. Lé tó kù kọ́dún ó parí, ayé ò ní bá ọ káwọ́ lérí jẹsẹ̀ mọ́lẹ̀. Lé tó kù kọ́dún ó parí, lórúkọ Jésù, mo gbàdúrà, oúnjẹ àfẹkúnjẹ, oúnjẹ àfẹ̀bẹ̀jẹ, lórúkọ Jésù, ọ̀run ò ní ṣe lóúnjẹ rẹ. Lé tó kù kọ́dún yìí ó parí, o ò mà ní ṣe ṣá. Lórúkọ Jésù, lé tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ, o ò ní ràrìn fẹsẹ̀ sí, o ò ní rìn sí ibi tí ọ̀tá dúró dè ọ́ sí. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, lé tó kù kọ́dún ó parí, ẹni bá lóun máa fi ṣe ọ́, ó yá kó lọ fi ṣera ẹ̀. Lé tó kù kọ́dún ó parí, ẹni bá rin ìrìn ìpọ́njú nítorí tirẹ̀, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù yóò lọ, kò ní padà dé. Lórúkọ Jésù, mo súre fún ọ, lé tó kù kọ́dún yìí ó parí, ayọ̀ rẹ ò ní mọ ìbànújẹ́, ayọ̀ rẹ ò ní mọ ìkorò. Lé tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà lórúkọ Jésù, ò ní kábàámọ̀, àbámọ̀ ọmọ aráyé ò ní jẹ́ tiẹ̀. Lé tó kù kọ́dún yìí ó parí, ọmọ aráyé ò mà ní kó bá ọ, ogun àkóbá ò ní jẹ́ tirẹ̀ o. Lé tó kù kọ́dún yìí ó parí, ní agbára Olódùmarè, ayé ò ní fi ọ́ pamọ́ o. Lé tó kù kọ́dún yìí ó parí, a ò ní fi tìrẹ ṣàpínlé. Lé tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, ohun táyé ò fi pamọ́ sí ọ lọ́wọ́, wọn ò mà ní béèrè lọ́wọ́ rẹ̀. Ogun àkóbá jìnnà sí ọ, ogun àjálù jìnnà sí ọ, ogun àrílù jìnnà sí ọ. Lórúkọ Jésù, lé tó kù kọ́dún yìí ó parí, ìṣẹ̀dá wa ò ní gbà lọ́wọ́ ọ̀tá, orí wa ò ní gbà lọ́wọ́ ọ̀tá. Lé tó kù kọ́dún yìí ó parí, níbi gbogbo pátápátá lórílẹ̀‐èdè àgbáyé tí àwọn ènìyàn wa wà, etí ò ní gbọ́ wa níbi sí wọn, àwọn gan wọn ò ní gbọ́ ibi sí wa. Ààbò Olódùmarè yóò dájú lórí ayé wa. Lórúkọ Jésù, àtayọ̀, àtẹ̀rín, àtọ̀yàyà la ó fi parí ọdún yìí. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yóò dára fún wa o. Èmi náà ní olólùfẹ́ yín, ọmọ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye. God bless you. Please share this prayer. I love you. Bye.